My greatest prompt fẹ́gbẹ́ committee of brother ní ti ilé tókó lábẹ́ undisputable life president Àdìsá Òṣì Ẹ̀fà, Àdìsá Òṣì Ẹ̀fà, akẹ́bàjẹ́ tiwa, ọkọ̀ Mọ́líkà,
ọkọ̀ rẹ̀ lẹ́kùn.
Lábẹ́ mayor mi Àyìndé, grand mayor.
Ọmọ òní Àyìndé Ọlọ́ládé báwo là ọmọ òní Àyìndé Ọlọ́ládé.
Alájí àgbà
ṣeré fún wa káwa náà tó fún ẹ.
Ọmọ Adébáyọ̀ Àdìsá Sísì alábẹ́ asmọ́tò director ara wa ni. Ọ̀yáṣọlá Ọ̀yá Adéjì ọmọ ọba, national contractor ni, ọmọ òwò general contractor ni, international contractor ni, ọmọ ara wa ni, ọmọ olùkọ́, ọmọ olùkọ́ àtàìmú, ọmọ alẹ́ tètè jọba, ọmọ afàlàlà yóò ní kò bá o, ọmọ olówó ṣẹ̀ǹbáyé, owó olùkú ni ó tó dé. Ọ̀yá Ṣọlá Ọ̀yá Adéjì Ọmọ ọbẹ̀ ń tijú, ọmọ aráyé sọ pé kò mú ojú ọmọ látọ̀hún, ọmọ òmùjàgbé lọ,
ara wa ni. ọmọ àbáyà ológun lẹ̀kẹ̀ ìyàwó jà ọjà ọ̀yá sọ̀lá ọjà o.
Ọ̀yá Ṣọlá ọjà.
Lẹ̀kẹ̀ ìyàwó jà ọ̀yá sọ̀lá ọjà.
Ọ̀yá kejì ọkọ̀ sí mi sí ọkọ̀ lọ́kọ̀
Ẹ̀sà ìdè òjìrẹ́ ìlà ọkọ̀ kíkẹ́ lọ́mọ tó lólóògbé.
Ọmọ ògìdá olóòlà alùpàkùn ní Ìjẹ̀bú Òde, ìkànnì bí èjì lọ́wọ́ lè tọ̀ mí títí láyọ̀ yóò kíkẹ́ lóògbé. Àwọn tó bá Àdìsá òṣì ẹ̀fà, ọkọ̀ múlíkà ọmọ yàwá àbí mi, ọkọ̀ ìdáyà tó rọrùn rẹ̀ nílẹ̀kùn ọmọ ará àkè mẹ́jọ ọmọdé lè tàn ọmọ àjọjọ lọ́wọ́ fà ó máa ṣe láì fáyà mi. Ọ̀yá sọ́la mi ní kí wàá gbà.
Gbogbo ọmọdé nígbà yẹn.
Wednesday. So ìyẹn à build monument kan ní University Museum nìbàdàn, wọ́n ṣe lọ́wọ́ báyìí, wọ́n ti fẹ́ parí ẹ̀. So I build the Falaji gan, so gbogbo archive Alhaji, everything, photo Alhaji máa wà ń bẹ̀. So a máa fẹ́ inaugurate and máa fẹ́ open ẹ̀ ní June 3rd. Yeah, so a ti lọ rí kábíyèsí ọba Abidu Ajibade, so àti káwọn náà mọ̀, so wọ́n lè ti Abidu Ajibade. Ẹ ṣàmọ̀.
Bẹ́ẹ̀.
So àwọn then wọ́n ti láwọn bàbá sọ fún kábíyèsí ọba Ládọjà, ẹ̀ẹ́dà Ọdẹ́yẹmí, àwọn ti lọ bá wa fún kábíyèsí Ládọjà ní invitation.
Ẹ̀ẹ́dà lè ṣe gbogbo ẹ̀ náà.
Ẹ o Exactly. So wọ́n ti bá wa ṣe yẹn. So hopefully tí kábíyèsí Ládọjà wà lè wà, for sure ọba Abidu Ajibade ti láwọn wọ́n ti fún wa ní àwọn máa wà láti open monument yẹn. So inú mi adé tẹ́yìn náà bá ní irú ìta ṣe sí express yẹn, but ilé ìtún wá Ẹ o, eléyìí tó wá ní agbára gan nígbà tá a kọ́ ní Bàlájì ni o, a kọ́, it's like a huge monument.
Irú ìta yẹn express.
So it's under construction right now, it's almost done. So
Yorùbá náà wọ́n máa ti fi program yìí.
Àìjọ torí Ọlọ́run sọ. So I mean, June 3rd yẹn a bá ṣe yẹn tán, deda will be Wednesday tó bá di June 6, Saturday, gbogbo ní ìpàdé gbogbo ní Stella Hall.
Ọlọ́run fún àṣẹ.
Àmísà, àmísà, àmísà. Ìyẹn la máa ṣe lẹ́kọ̀ọ́ ní Ìkẹjà, ní ṣé Ìbàdàn sí.
Ok, ẹ̀ kò ní.
Ìkẹjà ní Ìkẹjà, Stella Hall ní side Ọ̀rẹ́gun.
Ọ̀rẹ́gun.
Invitation yẹn máa send yẹn, máa tún send electronic yeah. So gbogbo activities tàbí ṣe bẹ́ẹ̀ ta yẹn ti wà and our days bọ̀ bẹ́ẹ̀ so yes sir, yes sir, yes sir, yes sir. So èmi náà padà ní next week agbára Ọlọ́run. Ọdún bá ti di ilé ìgbà tó US ní sir, yes sir, yes sir.
Ṣé US Ọlọ́run máa wà pẹ̀lú.
Àmísà, àmísà, àmísà. Mo gbé gift kékeré yìí wá fún yín sir. So olólùfẹ́ Aláàjì ní ẹ̀dọ́ aláìpẹ́ Aláàjì pẹ̀lú ọlọ́ba àforíjì. So àwa náà ta nífẹ̀ẹ́ wọn dáadáa, àwa ta wà l'Amẹ́ríkà, ní Europe, ní London, àtàwọn kan wà Nàìjíríà náà. Àti pé tábà wò ó sìn láìpẹ́ tára lè ti kú, first of Aláàjì tó wà sí ó lé ní 50. So and tó bá di September, àtúnyìnkọ́ tá a tó máa ṣe ní Maryland. So ìyẹn náà máa invite yín tọ́nà bá kádàrà ìtẹ̀bálẹ̀ inú wa máa dùn. So but eléyìí àpè ní Barry First. Barry First yẹn, gbogbo àwa tí Ajẹ́ Barrister Fans Club àjọ máa ń ṣe papọ̀. Àwọn àtàwà ní ilẹ̀ Amẹ́ríkà, ní Europe, ní àtàwọn ti Nàìjíríà máa jọ ṣe papọ̀. A máa ń ṣe every other year. 2022 láti bẹ̀rẹ̀, a ṣe 22, àti 24 nígbàdàn láti ṣe bọ̀rọ̀ ọdún 26 Èkó láti máa ṣe ní Stella Hall. 3 days láti máa ṣe. June 3rd, I build one big mighty monument Falaji ní University Museum nìbàdàn. Inú ìwà àdùn yẹn kan àjọ afẹ́kẹ́ wà níbẹ̀, inú ìwà àdùn.
Àgbà Ọlọ́run àdémi.
Bàbá kábíyèsí Amídà Ajíbádé àti bàbá àwọn náà máa wà bẹ́ẹ̀. Ìlọ àwọn tó náà bá a sọ pé bóyá àwọn aṣọ fún bàbá Aládùjà, tí bàbá Aládùjà bá lè síbẹ̀, for sure bàbá Ajíbádé máa wà bẹ́ẹ̀. Wọn fẹ́ kẹ́yìn náà wà bẹ́ẹ̀ láti ṣí monument yẹn, insha Allah. Wọ́n ti fẹ́ parí ẹ̀, wọ́n bí ilẹ̀ náà, wọ́n ti fẹ́ parí ẹ̀. So tó bá ti pín in, àwọn máa parí ẹ̀ towards the time tá a máa ṣe, insha Allah, ní June 3rd, Wednesday. Tó bá di June 5th, ìyẹn làwọn members, gbogbo members pátápátá, ìyẹn la fẹ́ ṣe ní hall kan. Èyí mo ti pàgbé orúkọ hall yẹn. Hall yẹn wà ní side of Dubai Fish Park, ní side kátó tábàmọ́ láti kò dùn lọ́wọ́ tún báyìí, kátó mú tọ́jú nígbà gbéyàwó ìyẹn máa fi Ẹ o, ìyẹn máa fi by the right bẹ́ẹ̀ láti fẹ́ ṣe tiwa nìyẹn.
Kí ẹ̀ tó gún bíríjì.
Ẹni bá fẹ́ join wa, ẹ free láti join wa. Ẹ̀gbọ́n mi lè jẹ́ ẹ free láti join wa, join. But the main one, Stella Hall, ọ̀rọ̀ yìí láti fẹ́ ṣe yẹn ní oṣù yẹn gbogbo ní la need ní as a special guest of honour. So invitation yìí ni so ọ̀rẹ́ náà kọ sí ẹ. So gbogbo àwọn event yẹn ní day 1, day 2 and day 3. So tẹ bá fẹ́ wá sí mẹ́tẹ̀ when the one, that monument and the main one ní o, the June 3rd and the June 6th yẹn, ó máa wù kẹwàá bẹ́ẹ̀.
Agbára Ọlọ́run àdẹ́mi sí náà.
Ọlọ́run. Àmín.
I also honour Alhaji. Unfortunately, and God is great.
Alhamdulillah.
I was about to post Alhaji Usman's birthday last year, and I was called that ìyá mi kú.
Allahu Akbar.
That February 9 can never be out of my heart.
Allahu Akbar.
Because February 9 was Alhaji Dr. Sikiru Ayinde Barrister, and which I'm the first born, even not biological.
Allahu Akbar.
Àwọn Razak gba ọmọ lọ́mọ. So, and exactly February 9, I lost my mother.
Allahu Akbar.
So, February 9.
Ilé bá di Aláàjì ní bàbá mọ́mí jáde láyé àbẹ́ láyé.
I grace of God, Alhaji is dear to my heart.
Ẹ wá Ó wá dàbí ìgbà tó yẹ pé ẹ ń celebrate the life of both of your family, of your father, your adopted father and your.
Is my mentor. So, and I thank God. And finally, when I was nígbà tí ma ṣe wedding mi àti Alhaji, Alhaji ló pè fún wa. And we thank God and Olúwa mú ọjọ́ rú.
Àmín.
And I really appreciate your lecture. I appreciate your love. I appreciate everything and your effort to see me despite you supposed to be in the here now. You supposed to be in the here now. And I thank God. I thank you so very much, my brother.
Alhamdulilayi sir, alhamdulilayi sir, alhamdulilayi sir. Kàmọ́rù sùn mọ́ mi Àjàó, dájú mà súnmọ́ bàbá ẹ̀ Àjàó. Masha Allah. Alhamdulilayi. Ayọ̀ àtàlẹ́ náà máa ń padà. So by mid of May, mi náà máa padà dé.
Lágbára Ọlọ́run.
Bá ti dé, màá tún wá rí yín.
Lágbára Ọlọ́run.
So àtúndè máa ṣe gbogbo àwọn arrangement yẹn dáadáa kó tó ti jọ yẹn.